Onídúró àlàyé.
Yínká Aláṣeyọrí, orúkọ tó dárúkọ nínú orin tó kọ yẹn ní live stage tó ṣe yẹn, Onídúró mi, àlàyé, ọ̀gá ńlá, kò sórúkọ tá a lè pe Ọlọ́run. Ọlọ́run náà ni àlàyé alọ́run bọ̀. Orúkọ tó o bá ti lè pe bàbá rẹ, mọ̀ pé Jésù bẹ́ẹ̀. Àlàyé, ṣé o lè pe dádì rẹ tó bí ẹ lọ́mọ? Ṣé o lè pe lálàyé tí kò ní dá ìgbájúbọ̀ ẹ́? Àlàyé áá, níbo lẹ̀ ń bá oní lọ? Ẹ̀yin náà gbọ́ nǹkan tó ní yẹn sọ, ẹ gbọ́.
Onídúró àlàyé.
Ẹ ti gbọ́ àlàyé. Ṣé o lè pe dádì ẹ̀ ní àlàyé? Ọlọ́run ní àlàyé àti ọ̀run, but ṣé o lè pe dádì rẹ ní àlàyé yẹn gangan?